If you have just joined, you're watching Entertainment News on Channels TV, and you're right on time to see singer and rapper Gaise share his thoughts on Nigerian music and what he plans to bring on board.
I hope say you know, say you know, say you know. I want to show. Sanctified, purified, justified, glorified. It is not by might. I dey fly like kite. Olúwa ń fún mi mánà, mo ń fò lókè no dana. Mo faithful, Elkanah, àdúrà ń gbà hánà.
Fast-rising Afro fusion artist Gaise recently signed to ID Cabasa's Coded Tunes Entertainment, a move which he says will help him achieve his goal to produce conscious yet entertaining music with special emphasis on wholesome lyrics.
My ambitions in the music industry is to make music to the point where I've gained influence that extends beyond the music. So my dream is to get to the point where my opinions about matters, my opinions over issues are like a force to reckon with. That's my dream.
Devil no go wan try, tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ìyá wa ló máa bá ń bẹ̀. Mo ní fàdà nígbẹ́jọ́, bàbá mi tí ó bá gbẹ̀rẹ̀, ó fún mi láyọ̀yọ̀, èṣù ò lè gbé mi wọ.
Having grown up in a typical Yoruba family in Ile Ife, Osun State, he was exposed to local lifestyles, which has influenced his musical career.
The lingua franca in my house is Yoruba. I didn't grow up watching what do you call this thing? This thing children watched, our generation. Sesame Street, yeah. I didn't grow up watching Sesame Street. I didn't grow up watching Super Ted. I grew up playing outside, climbing trees, rolling tires. Yes, I rolled tires. So I had this indigenous type growing up. And then I feel most comfortable speaking or singing in my mother tongue, Yoruba. I try to infuse some more English now. So that's what has influenced my style.
Tó ń ṣe ṣùgbọ́n tó sì ń ṣe lọ torí pé ó rí àwọn èèyàn míì tó ń ṣe tó dẹ̀ rò pé nǹkan tó ń ṣe yẹn dùn ún ṣe. It's Money X on the beat. Nǹkan kan wà tó ń bí mi nínú bí òyìnbó ṣe ń fà wá nímú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe lọ́kọ́ wa lẹ́rú, ṣùgbọ́n lọ́jọ́ òde òní àwa la gbàṣà wọn sínú. Ẹ dúró ná, báwo la ṣe débí? A ti gbàgbé bó ṣe yẹ kó rí. Ọkọ fẹ́ pé ìyàwó, ó pè ní baby. Èdè elédè la gbé sórí. Ọmọ ò gbọ́ Yorùbá, wọn lè sọ Ìgbò. Wọ́n bá ṣe ìdánwò l'Haúsá, wọ́n á gba zero. Orí ẹja nínú ọbẹ̀, ó ń pe Nímò. Kò mọ ògògó, ó mọ Robert De Niro. Ọmọ ò gbọ́ Yorùbá, wọn lè sọ Ìgbò. Wọ́n bá ṣe ìdánwò l'Haúsá, wọ́n á gba zero.
Like most singers, his passion for music started out in the church, but unlike his peers, Gaise has chosen to keep his music clean and filled with messages that all people can relate to.
I had a dream to sing in my home church then, which was Archbishop Vining, with a friend. We didn't actually get to sing there, but out of that dream, I started to write because I wanted to sing something original. So that was how it started out. Then over the years, I evolved. I think because I didn't start with my style now. I started with rap because I couldn't play any instrument. So I was just playing with words. I think because I started with words, it has helped me to be grown in my content, the lyrics.
I hope say you know, say you know, say you know. I want to show. I want to show.
I'm a Christian, so that influences my content, that influences what I can put in a song and what I can't put in a song. That influences my borders, my boundaries, content-wise, so I have boundaries, and then my music is still from the standpoint of my faith, which is Christianity, and that's what influences my content, my experiences, what I've gone through, and all of that.
Although his music comes with religious bias, his delivery and style is influenced by several people, including the global legend Fela Anikulapo Kuti.
Music-wise, those who have influenced me will be Chief Commander Ebenezer Obey, Orlando Owoh, Tope Alabi. Recently, music, not content, music, Fela. I still consider myself considerably liberal. So I'm open to ideas. I'm open to learning. I know that I am bigger than a region of the industry. Or let me say I'm meant to do more than just a region of the industry. So I expose my mind to those who have gone before, and I'm not only going to listen to Tope Alabi, Telemi, Babara, and those from church. I'm going to listen to as much of rich music as I can. And any musician will be deceiving himself or herself if you do not give regard to the music that Fela did. I personally like the boldness with which he sang. The way I've been explaining for a while is I want to do the Ebenezer Obey type content with the Fela type fearlessness, if you understand what I mean. So I have that wholesome content, that positive vibe in my music, that biblical bias to my music, because I feel that young people, children, and those who are at the mercy of the music that is available deserve an alternative.
Follow, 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 you be follow, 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 you be follow, follow. Wọ́n sọ mí gbólúwàgà, mo ti dúró dáadáa, mo dẹ̀ ti bínú, mo fẹ́ kọ Yorùbá ní rágà, Àǹkárá mo fi ń dára, èmi ò rán Prada, tí má rẹ̀ gbé sọ́rùn àwẹ̀ ò lè ṣe mí náírà, mo dẹ̀ tún ní fáadà, bàbá tó ń dára, ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́, mi ò mú pàrágà.
Music has always been a tool for change, power and influence. How well Gaise makes use of it and to what extent is what we all wait to see.
Ìyàwó fọkọ sílẹ̀, ó ń sọ "I'm through." Ibo la ti rí àṣà burúkú? Oge ààrẹ lára, òun pè é ní tattoo. Ó ń jalè, òun pè é ní yahoo. Ìyàwó fọkọ sílẹ̀, ó ń sọ "I'm through." Ibo la ti rí àṣà burúkú? Follow, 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 you be follow, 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 you be follow, follow. Láyé àtijọ́, ọmọ bẹ̀rù òbí, ṣùgbọ́n nísìnyí wọn ò lè bọ́mọ wí. Wọ́n di big boy, wọ́n di sisi. Ọmọ wa ń gbá bàbá létí. Òyìnbó ló kọ́ wa, ó dẹ̀ ti ń mọ́ra. Aburú jù yín lọ tí a ò bá ṣọ́ra. Adédáramọ́lá ń pe ara rẹ̀ ní dára. Ọmọ ń bàjẹ́ ló ń pọ́n bíi bọ́tà. Kò ń ṣe pé mò ń sọ pé gbogbo àṣà àjèjì burú, ṣùgbọ́n kò yẹ kí a máa gbá tẹ̀lé wọn bí mumu. Ká tó bẹ̀rẹ̀ sí ń hùwà bí wọn, ó yẹ ká sọ jí. Eṣinṣin tí ò gbọ́ràn agbọ́gẹ̀dẹ̀ wọ ẹnu mọ́ńkì.